Ẹ káàbọ̀ padà. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, wọ́n ní mi ò lè dá jẹ, bẹ́ẹ̀ ni mi ò lè dá mu. Ẹ kúkú ti mọ̀ wípé èmi ò ní dá ṣe, bẹ́ẹ̀ ni mi ò ní dá nìkan ṣe ayé mi, ẹ̀yin náà ńkọ́, ẹ̀ ní dá ṣe tìyín. Ibi tẹ́mi ti wá ń sún kẹrẹ fàkẹrẹ, tí mò ń mú kúlú, tí mò ń mú kẹ̀kẹ́, ibẹ̀lẹ̀ ẹ̀gbọ́n mi kan ti wáyé ní àbí ń pe o fún ni. O ò lè dájẹ́ tó ń sọ yẹn, ó tọ́ ni. Lẹ́nìí a máa jọ ṣe ètò Miliki Express ní bàbá ilé ògbà òun ní kíni òun láyé ògbà, nítorí pé ẹ ṣáà ti mọ̀ wípé ìgbádùn tí òun gangan ní iṣẹ́ tiwa, ẹnìkankan ni wa ò ní ṣe wàhálà lágbára Ọlọ́run. Ni mo wá fi sọ wípé lẹ́nìí o, èmi àti ẹ̀gbọ́n mi, èèyàn mi alápọ̀nlé mi, nítorí wípé ẹni bí ẹni, èèyàn bí èèyàn ni wọ́n. Ògbóǹtarìgì eléré orí ìtàgé ni wọ́n, tó jẹ́ wípé tí ẹ bá ti rí wọn báyìí, ẹ ti rí pé òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko tìyín náà. Èmi àti Bíyì Johnson ni a jọ ń ṣe ètò lẹ́nìí. Ẹ wá bá mi wá nǹkan ṣe, nítorí pé ètò tèmi á dùn àti gbọ̀ngbọ̀n ni. Ẹ̀gbọ́n mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Miliki Express.
Yes, so.
Ẹ wá bá mi kí àwọn aráalé, ẹ bá mi kí wọn pé wọ́n kú dédé àsìkò yìí, kí ẹ wá sọ orúkọ yín ní kí.
Mo kí gbogbo ojú tó ń wò mí, pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ dẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jókòó, ẹ wá nǹkan fìdílé, ká jọ gbádùn ètò yìí.
Yéèwà, bàbá ní ká jọ gbádùn ètò yẹn, dẹ̀ máa ṣe kí ni, ẹ máa gbádùn ẹ̀. Mò ń confirm ẹ̀ fún yín látẹnu wọn ni pé ẹ máa gbádùn tèmi, ó máa yàtọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ bàbá Bíyì Johnson, B Jones, báwo ló ṣe wọnú ara wọn?
Bíyì Johnson, tabaníkàwò Bíyì Johnson, òun náà ni a ti fa Bijos jáde. Orúkọ Bijos dẹ̀ ní kì í ṣe orúkọ tó jẹ́ pé gbà kì í ṣe stage name. Orúkọ yìí ti wà before kó tiẹ̀ tó di pé mo mú iṣẹ́ òṣèré ìlú kúnkúndùn. Orúkọ yẹn ti wà ńgbà tí a ṣetán school. Mo ní studio kan gbà yẹn, à ń pè ní Bijos Music Factory. So studio yìí a máa ń disc. So studio yìí, orúkọ yẹn làwọn yẹn máa fi ń pè pé Bijos, ọ̀dọ̀ Bijos sórí a bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn nígbà yẹn. So títí di àsìkò yìí, orúkọ yẹn náà ṣì ń tẹ̀ mọ́ mi lára tí mò ń jẹ́.
B Jones, B Jones. Ṣé ẹni ẹ bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn nígbà yẹn? Ọmọ ìlú bo gan ni, ìlú bo láti bí B Jones?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, àmọ́ èmi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, bẹ́ẹ̀ náà mi ní fọwọ́ òsì júwe ilé màmá mi, torí Ìjẹ̀bú Ìbàdàn ni mí. Màmá mi jẹ́ Ìjẹ̀bú l'Ógùn State, níjẹ̀bú lé Ìjẹ̀bú Igbó lókè Ṣọ̀pín nílẹ̀ṣà. Bàbá mi jẹ́ Ìbàdàn, ìyẹn ni tí wọ́n ṣe máa ń pè mí ní Ìjẹ̀bú Ìbàdàn.
Ìjẹ̀bú Ìbàdàn. Bẹ́ẹ̀ ṣe wá ń jẹ́ Ìjẹ̀bú Ìbàdàn, ẹ̀bẹ̀ ṣé ń wò mí báyìí, Ìjẹ̀gbá lèmi náà. Ṣé mi máa mọ̀ pé tán mọ́ Jẹ̀bú rárá. Wow.
Àwọn kan tiẹ̀ mọ̀ pé Ìbàdàn ni mí rárá. Bẹ́ẹ̀ torí pé gbogbo school tí mo lọ pátápátá, Ìbàdàn ni mo ti lọ.
Ìjẹ̀bú náà máa ń pè yín.
So Ìbàdàn ni mo dẹ̀ gbé títí títí tí ká tó di ará Èkó.
Ìbàdàn yẹn lẹ ti bẹ̀rẹ̀ live properly. Nígbà tẹ́ ń ṣe B Jones Music Factory yẹn, orin ṣe wá tán mọ́ tíátà. Ṣẹ́yìn ń kọrin gbà yẹn àbí ẹ kàn máa ń bá wọn ṣe CD bẹ́ẹ̀?
Mi kọrin torí tá bá ní ká wò, ìdílé tí mo ti jáde gan, ìdílé olórin ni. Bẹ́ẹ̀ náà orin tí wọ́n kọ́ ń sìn, bẹ́ẹ̀ instrumentalist, jẹ́ kí n put ẹ̀ bẹ́ẹ̀, torí family church mi, popsi mi ó ń play double bass, mopsi mi ń play violin, èmi fúnra mi ń play violin, ẹni tó tẹ̀lé mi yẹn ń play clarinet, ẹni tó tẹ̀lé yẹn flute. Tó gbogbo wa, torí pé church yẹn, Apostolic Faith, ibẹ̀ ní tí wọ́n fi kọ́ wa láti kékeré ní ṣọ́ra sí máa gbàdúrà àti music yẹn. So later tí mo máa ṣe tán, mo kúkú wá base orí ẹ̀. So gba tí mo dẹ̀ ní studio yẹn, mo ti ń ṣe before kó tó di pé mo act. But acting yẹn náà, ó ti bẹ̀rẹ̀ tipẹ́ láti church náà pé à ń ṣe stage ọ̀nà stage.
Ó dáa. Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń ṣe stage ní church, inú daddy á sì máa dùn, inú mummy á sì máa dùn. Ṣùgbọ́n nígbà tẹ́ yà sídìí iṣẹ́ tíátà yìí, gẹ́gẹ́ bíi wípé ẹ jẹ́ ẹni tó wá láti ìdílé onígbàgbọ́, tó bẹ́ẹ̀ ṣe tó yìí, Apostolic Faith, Ìhà wo wá ni daddy kọ sí i?
Lóòótọ́ kò ṣe nǹkan tí inú wọn dùn sí rárá. Bẹ́ẹ̀ inú mi dùn ní ọjọ́ tí inú wọn padà dùn sí. Ní bí ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí torí IITA náà ti ń ṣiṣẹ́ nìbàdàn then. Ọjọ́ tí inú wọn dùn yẹn gangan nìdùnnú mi. One day, movie kan tá a ṣe, fíìmù yẹn, bóyá àwọn kan ló rí pósítà yẹn náà, wọ́n á sọ fún wọn pé, ah, àwọn rí lágbájá báyìí nínú pósítà. Bóyá gbà tán wọ́n rí pósítà yẹn fún ara wọn tán rí bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ̀rọ̀ kankan ìyẹn one. Nígbà tán rí wọn ní ẹ wá, èwo ni àwọn èèyàn kan pé àwọn wọn kan rá wọn sọ pé wọ́n rí ẹnu pósítà, kí ni ìyẹn? Mi sọ̀rọ̀. But later, ìjọ tí mo wá lọ sí ọ́fíìsì wọn nígbà tí wọ́n fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, so tí wọ́n á dọ́fíìsì wọn, bá ṣe fẹ́ wọlé lẹ́nu gate, tí ní gbogbo àwọn security yẹn rí mi, tí wọ́n sọ pé ah, kankan, tí wọ́n dùn tán sáré. So popsi mi wá jáde pé, ah, kí ló dé tí gbogbo wọn tán kàn sáré sí ẹ báyìí? Kí ló ṣẹlẹ̀? Gbọ́dọ̀ tí mo wọ́n rí? Mo ní kàn má worry. Gbàgbọ́n nípa àwọn wá ní pé, ah, so daddy, ọmọ yín ni uncle yìí, nǹkan kan báyìí tán bá mi ya fọ́tò daddy wa. So later mo wá rí ìfẹ́ yẹn lójú wọn pé wọ́n ẹ̀ṣẹ̀ wá mọ̀. Then kejì iṣẹ́ tí wọ́n á rí, ọmọ tó bá ṣe pa ni bàbá máa ń gbé. Ìgbà tó tún wá rí pé nǹkan tó yẹ kí n ní lásìkò mo ní, sọ̀rọ̀ náà wá wò pé ah, a jẹ́ pé ọ̀nà yìí nǹkan tó dáa ni. Tó tẹ̀ wá jẹ́ pé tó wá jẹ́ pé àwọn tó tẹ̀ tí wọ́n jẹ́ ọmọ church gan gbà yẹn gan tó gbé ẹ, àwọn náà fẹ́ máa act, báwo mo ṣe lè help àwọn? So mo ti rí pé yes, àwọn náà ti rí pé yes, ọ̀nà yẹn ọ̀nà tó dáa ni.
Àdúpẹ́. Kí ó tó di pé ẹ wá sí ìdí iṣẹ́ eré orí ìtàgé yìí, ẹ ní music factory. Báwo lẹ wá ṣe ń kó iṣẹ́ eré orí ìtàgé pẹ̀lú yẹn papọ̀?
Ẹ lóòótọ́, iṣẹ́ orí ìtàgé ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó jẹ́ òjòwú iṣẹ́ ni. Kò sí iṣẹ́ tí o lè ní lọ́wọ́ ńgbà yẹn, iṣẹ́ ìmà ó máa fi kan lẹ̀ fún ni. Bẹ́ẹ̀ torí pé iṣẹ́ ti wà ní, ó ti jẹ́ nǹkan tó wù mí láti kékeré nígbà tá a ti máa ń ṣe church drama àbí ta ní mini group kan tá a máa ń ṣe ńgbà yẹn. So ó ti jẹ́ kí ìfẹ́ iṣẹ́ eré kó wù mí. So ìgbà tó dẹ̀ di pé ti ẹgbẹ́ òṣèré ANTP dé, mo meet Alhaji kan, kọ́lọ́ba mi fọ̀run kẹ́ wọn báyìí. So wọ́n wá sí ọ́fíìsì mi níjọ́ yẹn. So wọ́n á show ID card wọn pé òṣèré ní nǹkan kan báyẹn làwọn nǹkan kan báyẹn gbà wò pé theatre group kan àwọn máa ń ṣàrìnjó nǹkan kan gbà wò. So help náà bá wá, inú mi bá rí pé mo tẹ̀ need assistant yín, mo fẹ́ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Àwọn àni òkè kí n má wọlé, àwọn fún mi ní lẹ́tà pé kí n lọ sí Bàbá Àsàlá, wọ́n máa ń ṣe meeting, state meeting bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe national ní national, I mean cultural center ní Ìbàdàn then. So mo wá lọ, gbà tí mo lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, mo ṣe registration. So ẹ̀yìn gbà yẹn mo wá bẹ̀rẹ̀. Òótọ́ iṣẹ́ yìí ó ní kíkọ́ ní mímọ̀, máa rò pé gbogbo nǹkan táwọn ṣe ń gbà yẹn gan láàrò pé best ọ̀rẹ́ tó bá dé di iṣẹ́ yìí, ó gbọ́dọ̀ kọ́.